Ẹ kú déédéé wòyí, orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀yẹ̀kọ́. Tá a bá mú $100 bill or ká mú ₦1,000 bill or ká mú £5, owó tó ń ná ní Britain, ká rún karùn karùn karùn, ká jù sílẹ̀, ká tún wá nà, ká nà dáadáa. Tá a bá mú dé bank, ṣó lose value ẹ̀? No, kò lose value ẹ̀. It's still going to be £20 or £50 or ₦1,000. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ni pé at this stage in life, ẹ jẹ́ kí a mọ value wa. Ẹ jẹ́ ká mọ value wa. Tá a bá mọ value wa, we stay ní ibi tó ti máa devalue wa, tó mọ iyì wa. Ọ̀rọ̀ mi nìyẹn lónìí. Àwọn èèyàn lè má mọ iyì wa because some people, wọ́n mọ iyì nǹkan tó dáa ohun tí tó bá pàdánù ẹ̀. Ìgbà lọ́wọ́ máa sunkún kiri pé àwọn ò bá ti mọ̀ káwọn máa ṣe, but ìgbà míì á ti wà too late. Àìmọye ìyàwó tó ti pàdánù ọkọ, àìmọye ọkọ tó ti pàdánù ìyàwó ẹ̀, àìmọye ọ̀rẹ́ tó ti pàdánù ọ̀rẹ́ wọn, ẹbí tó ti pàdánù ẹbí wọn. Kì í ṣe bíi ti kú o, torí wọ́n múra wọn ṣeré. Ọ̀rọ̀ mi lónìí ni pé ọdún ń lọ sópin, àpéjú ṣe 2026 lágbára Ọlọ́run, lógo Ọlọ́run. Bó jẹ́ ká mọ value ara wa, ẹ jẹ́ ká mọ iyì ara wa. Ibi tó bá pè wá sí, ẹ má jẹ́ ká lọ. Ibi tó bá pè wá late, wọ́n ti pe gbogbo èèyàn wá réèyàn pè mọ́, ẹ má yẹ ká lọ. Tá a bá lọ sí ayẹyẹ àwọn tó súnmọ́ wa, very close, they might be family members, friends, ẹ ká wo ibi tó gbé ìjókòó wa sí níbẹ̀. That says a lot of things. Ká wo bí wọ́n ṣe ń ṣe sí wa tí wọ́n bá wà pẹ̀lú ẹlòmíì. Ṣé tá a bá pè wọ́n, ṣé wọ́n máa ń tètè pè wá padà? Ṣé kì í ṣe pé ìgbà tí wọ́n bá nídìí wa ni wọ́n máa ń pè wá? Ṣé wọ́n jẹ́ ẹni tó jẹ́ pé a lè fọ̀rọ̀ wa lọ̀? Gbogbo wọn tí mò ń sọ yìí náà o, ẹ yẹ ká jẹ́ èèyàn tó dáa náà sáwọn èèyàn. Àwọn èèyàn lè má rí value wa. You have the right to move away from them. Dẹ̀ má sọ pé torí pé o move away, o teach one lesson. No, you've learnt your own lesson. Torí làwọn òyìnbó ṣe máa ń sọ pé there's a limit to human endurance. Àwọn lè misuse ẹ, kó má mọ iye tó bá yóò máa súyàn alára. Ẹ̀jẹ̀ náà ló ń ràn ní gbogbo ara wa. But go to where they value you. Má jókòó síbi tó yẹ pé inú máa máa bí ẹ, wọ́n mọ iyì ẹ. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nìyẹn, because a lot of people, wọ́n lè mọ iyì ẹ because you are easily accessible. Kó tó sọ nǹkan kan, you are there for them. Kì í dẹ̀ ṣe gbogbo ibi tó bá pò àsán náà ní ká máa lọ. Àwọn máa ó máa wà mọ̀ pé yóò níṣẹ́. Even though tó bá tiẹ̀ lọ, tó bá value ẹ pé, ah, kò sí nǹkan tí wọ́n pe arákùnrin yìí sí o, kò sí nǹkan tó pa arábìnrin yìí sí o, máa wá, is another case. But wọ́n kàn máa fi oríṣiríṣi ìdọ̀tí, ẹ̀gbin lọ̀yàn. Don't take it for 2026. Ẹ ká tẹpá mọ́ṣẹ́ wa. Ibi iṣẹ́ èèyàn lọ ṣe mọ̀yàn lọ́lẹ̀. Tó bá ń ṣe nǹkan fáwọn èèyàn, ìgbà míì o lè ṣe 80% fáwọn èèyàn, kó jẹ́ pé 40 lọ lágbára. We know those kind of people, wọn ò ní agbára, but some people lágbára láti ṣe nǹkan padà fún ẹ. They just choose because you are vulnerable, you are nice, you are generous. Ìgbà yẹn ló máa ní you are Santa Claus, you are Father Christmas. But a lot of people, they believe that's a weakness. It's not a weakness to be nice, but don't be too nice. Too much of everything is not good. But yẹ ká mọ value ara wa ní 2026 tá a fẹ́ lọ wọ̀ yìí. Àpéjúṣe lágbára Ọlọ́run. Ah, tọ́jú ara ẹ mọ̀ because you cannot pour from empty cup. Ẹ jẹ́ ká tọ́jú ara wa. Gbogbo nǹkan tó máa ṣe ara wa ní àǹfààní, ẹ jẹ́ ká ṣe, bí oúnjẹ ní jíjẹ, ọtí mímu, Occasionally, kò sẹ́ni tó máa sọ pé òun ò kí mutí. Àwọn míì ò kí mutí, but some people occasionally wọ́n á mutí. Sìgá kò dá fára, ọtí àmupara kò dá fára, oògùn olóró kò dá fára, kí wọ́n máa ṣàgbèrè kò dá fára, because there is a lot of STD diseases out there. Bóyá ká tọ́jú ara wa. Ibi tó bá ti mọ iyì wa, stop going there, because you put too much stress on yourself, and stress ó máa ń fa heart rate wa kó lọ sókè, ó máa ń fa blood pressure wa kó lọ sókè, ó máa ń fa blood sugar wa kó lọ sókè. Ọlọ́run ò ní mú gbogbo wa. Ẹ jẹ́ ká tọ́jú ara wa. Ibi tó bá ti mọ iyì wa, ẹ jẹ́ ká fi bẹ̀lẹ̀. Not that you hate them, but you start to love yourself. Take good care of yourself. Nobody will love you more than yourself. Kò sẹ́ni tó lè nífẹ̀ẹ́ ju ara ẹ̀ lọ. Kò sẹ́ni tó lè fẹ́ràn ẹ ju ara ẹ̀ lọ. Ẹ jẹ́ ká tọ́jú ara wa. Because kò sí nǹkan tí o lè, wọ́n ní bí òwe kan mo ti gbàgbé ẹ̀ ń sìn. Kó kó ẹ̀yìn sí ọwọ́ ọ̀tún, kó kó ẹ̀yìn sọ́wọ́ òsì, kó fẹ̀yìn lọ rìn lọ sí Ìsẹ̀yìn. Ẹni tó ní yìn ẹ̀ kò ní yìn ẹ́ o. Ọlọ́run máa mú gbogbo wa, kó dá wa sí. Ká má dúró dera wa ká tó jẹun. Ká má ṣàìsàn, ká má ṣàárẹ̀, ká lè jèrè àwọn ọmọ wa, ká jèrè ara wa náà. Peace out rẹ̀ o.